Wa man wala wa ba'd. Jabir ibn Abdillah radiyallahu anhuma wala nabi sallallahu alayhi wa sallam ó kọjá nínú ọjà nígbà tí àwọn èèyàn tí wọ́n ń bẹ ní agbọn méjèèjì ọjà. Famarra bijadiyin, ó wá kọjá gbára ẹran ewu ọmọ ewúrẹ́ kékeré kan. Ó kọjá gba arọ ọmọ ewúrẹ́ kékeré kan. Asakin àbí asaka, elétí kékeré, mayitin, tó sì ti kú. Ó jẹ́ ọmọ ewúrẹ́ kékeré elétí kékeré tó jẹ́ èyí tó ti kú. Fatanawalahu fa akhadahu bi udhnihi. Anabi sallallahu alaihi wasallam bá gbé, ó gbé gba etí rẹ̀, ó gbé sókè gba etí rẹ̀. Thumma qala, anabi wa ni yakun hadha lahu bi dirham. Tani nínú yín ìní ó fẹ́ láti ra ọmọ ewúrẹ́ rondo betí kéékèèké tó ti kú yìí ní dirham kan? Faqalu, èèyàn bá dáhùn pé ma nuhibbu annahu lana bi shay, kò wù wá gan pé kẹ́ẹ̀bùn wa, àfẹ́ gan lọ́fẹ̀ẹ́, nítorí pé kìí ṣe ẹran tó tóbi, ọmọ ewúrẹ́ ni, ó tún wá jẹ́ àsákò abetí rondo kínkínní, mẹ́yẹ́tìn, ó tún ti kú, àfẹ́ lọ́fẹ̀ẹ́ gan. Wa ma nasna'u bihi, kátì ẹ̀pá gbà lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ká fi ṣe? Tọ́ eléyìí túmọ̀ sí pé àwọn èèyàn irú ẹ̀dá eléyìí tí Allah tó ṣe fún wa ní pé wọ́n kì í fẹ́ nǹkan tó bá jọjú, wọ́n kì í fẹ́ nǹkan tí kò bá ní ẹni tó tóbi tó jọjú lọ́mọ èèyàn máa fẹ́. Kò sẹ́ni tí máa fẹ́ nǹkan tí ò tó nǹkan. Iná ló fà á tẹ́ fi gbọ́ táwọn Yorùbá náà tí wọ́n máa pa lówe pé táwọn ọba jọpọ̀ lọ káwọn kúkú jẹ èyí tó bá lẹ́yìn. Eléyìí tí wọ́n pè ní jẹ́dúyù, ọmọ ewúrẹ́, òun jẹ́ akọ. Ọmọ ewúrẹ́ tó ń jẹ́ abo wọ́n máa ń pè ní ìnáàkọ̀. Ọmọ ewúrẹ́ tó jábo wọ́n máa ń pè ní ìnáàkọ̀. Eléyìí ló wá nínú ọ̀rọ̀ Abubakar radiyallahu anhu ìgbà tó ń ja àwọn èèyàn tó kọ̀ láti yọ zakati lẹ́yìn ikú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń jà wọ́n lógun, tí ń kéde pé wọ́n jà wọ́n lógun. Ọmọ tí wọ́n ń pariwo ń bẹ́ẹ̀ lè jáde, ọmọ tí wọ́n bá mú pé ń pariwo yàtọ̀ sí pé ó jáde yóò tún jẹ gbà. Ẹ kíyèsí láti sìn lọ. Fa ọ̀yà lé gbogbo àwọn ọmọbìnrin yẹn jáde, yálà wa Elias lọ lé gbogbo wọn jáde. Ìgbà tí Abubakar radiyallahu anhu tó ń pè fún káwọn èèyàn pẹ̀lú òun káwọn ó dìjọ ja mani'i zakat lógun, àwọn ẹni tó kọ̀ láti yọ zakat. Tí apá kan nínú àwọn sọ̀hábà táwọn ń wò pé àwọn láti jà wọ́n lógun, wọ́n gbàgbọ́ pé la ilaha illallah Muhammadun Rasulullah, wọ́n sì ń ṣe sọ̀lẹ́. Ọwọ́ pé wọ́n wá yọ zakati lọ fẹ́ jà wọ́n lógun. Nínú ọ̀rọ̀ tí Abubakar sọ, tí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣe iyèméjì fi gbà pé yes, gbogbo wa gbọ́dọ̀ kópa nínú jíjà wọn lógun. Ó ní wàláhi law mana'uni inaqan kanu yu'tunaha linnabiyyi sallallahu alayhi wa sallam laqataltuhum alayha. Mo fi Allahu búra pé tí wọ́n bá kọ̀ láti fún mi lọ́mọ ewúrẹ́ abo tó kí wọ́n máa ń fún ànábì nírú rẹ̀ tí wọ́n bá yọ zakati wọn tẹ́lẹ̀, màá ti torí rẹ̀ jà wọ́n lógun. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn sọ̀hábà yẹn wọn kì í ṣẹni tó máa ń fẹ̀sìn wọn ṣeré, wọn kì í sì ṣẹni tó ṣe pé wọ́n máa wá pé káwọn èèyàn yọ́nú sáwọn, kódà kó ṣe pé nǹkan tí wọ́n ó ṣe táwọn èèyàn fi yọ́nú sí wọn yóò mú káwọn orí bínú Allah. Àwọn sọ̀hábà ò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìgbà tí ẹ̀sìn bàjẹ́ táwọn èèyàn kẹ̀sìn kún kankan mọ́, iná ló di pé gbogbo nǹkan tó máa fẹ́ káwọn èèyàn ó ṣe ló kọ pé kí wọ́n lè bá yọ́nú sí wọn, iná ni wọ́n máa ṣe. Kódà kó ṣe pé ṣíṣe irú nǹkan yẹn yóò jẹ́ kí wọ́n ṣe alábàápàdé ìbínú Allah. Torí ẹ jẹ́ àkíyèsára. Islam tá a láǹ ṣe kìí ṣe nǹkan tó kàn máa ń fẹnu lásán ṣe. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe pé ìmánì rẹ̀ ń bẹ nínú ọkàn rẹ̀, ìwà rẹ̀ wá ń jẹ́rìí òdodo sí pé ìmánì tó ló níyẹn òdodo ni. Anabi sallallahu alayhi wa sallam, eléyìí jẹ́ ọ̀nà kan nínú àwọn ọ̀nà tánàbì fi máa kọ́yàn lẹ́kọ̀ọ́. Ó ní ọmọ ewúrẹ́ yìí tó jẹ́ abetí kéékèèké yìí tó sì ti jẹ́ òkú yìí, ta ni nínú yín ló fẹ́ pé ká tà fún ní kọ́bọ̀ kan? Àwọn sàhábà wa dáhùn wípé àfẹ́ gan lọ́fẹ̀ẹ́. Ọ̀nà àti kọ́yàn lẹ́kọ̀ọ́ eléyìí tó ní í ṣe pẹ̀lú pé kátara tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀ sí làákàyè, ó máa mú kí ẹni tí wọ́n bá ń kọ́ lẹ́kọ̀ọ́ kí orí rẹ̀ ó pé sí tí wọ́n bá ń bá a sọ, kí àgbọ́yé tó sì péye kó wà fún nípa tí wọ́n ń bá a sọ. Yàtọ̀ sí káka máa sọ̀rọ̀ láì jẹ́ pé n tá ń sọ̀rọ̀ ọba n tá lè fojú rí ni, láì jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ ohun tá a dá mà ní. Ta lẹni tí ń fẹ́ nínú yín wípé ká yọ̀ǹda ọmọ ewúrẹ́ yìí fún un ní kọ́bọ̀ ẹyọ kan, ṣùgbọ́n ọmọ ewúrẹ́ kékeré tó jẹ́ abetí kékèké tó sì ti jókòó ni, gbogbo wọn láti ẹ̀fẹ́ lọ́fẹ̀ẹ́. Eléyìí ń tọ́ka sí pé gbogbo ògbà níbikíbi láyé, nǹkan tó bá jọjú lọ́mọ èèyàn máa fẹ́, ntọ́ bá jẹ́ nǹkan tó tóbi tó bá bàrà ní máa wù ọmọ èèyàn. Tẹ́ bá rí tí èèyàn fara mọ́ nǹkan róńdó bíntín kékeré, kò lọ́gbọ́n tó lè dá ni o. Iléyá la ṣe kọjá, ẹnìkan ra àgbò, àgbò yìí ọ̀gánganràn àfi bíi ràkúnmí. Ẹnìkan ra àgbò, ó tóbi àfi bíi màálù. Ẹnìkan wá ra àgbò róńdó àfi bíi ewúrẹ́. Ṣé ẹ mọ̀ pé n tó wu ẹni tó ra àgbò róńdó yẹn, òun náà ni kóun náà rówó ra ètò tóbi. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó gbìyànjú sọ́tún tó gbìyànjú sósì, torí pé agbára òun ò lè ká mi ju eléyìí lọ, ńlọjọ ọgbà kámú. Torí ṣe bó ti ma kì í tẹ́. Ìmánì ńlá ni ó fi wá gbé tójú òfin ní tì, torí pé àdámá tí wọ́n dá ọmọ èèyàn lé lórí ó ní pé kì í fẹ́ nǹkan tí kò bá jọjú, kì í fẹ́ nǹkan tí kò bá ní í ṣe wò. Nísìnyí kápẹ́ báyìí ti ṣe dà lónìí, táwọn èèyàn ń gun mọ́tò fanfa fanfa, àwọn mọ́tò hẹrìmá hẹrìmá, nìyẹn wọ́n ń gun irú bítúsì sọ̀kínsọ̀ tó jẹ́ pé irú àwọn mọ́tò yẹn tí wọ́n bá fi lè gbé èèyàn síwájú gbé sẹ́yìn, ẹni tó wà lẹ́yìn kò ní lè sọ̀kalẹ̀ àfi kí ẹni tó wà wájú ọkọ̀ sọ̀. Ó ní Yorùbá ń pè ní sọ̀kínsọ̀.
Sọ̀kí ń sọ yẹn ni wọ́n náà á gbé sí títì, ó tún wá jẹ́ old model, kọ́lọ̀ rẹ̀ tún ti sá. Àsìkò tí ẹ fẹ́ ipe kó ṣiṣẹ́ kì í ṣiṣẹ́, àfikún ó tì. Wọ́n wá tì wọ títì ńlá, ó náà wá tò lẹ́yìn àwọn mọ́tò ńláńlá. Sẹ́mi tí wọ́n wa mọ́tò yẹn, kí ni ó ṣe? Yọ mọ wá bil khushu'. Irú tí wọ́n fẹ́ ká ṣe nù sọ́lẹ̀ ló wọ́n máa ṣe ń bi wíwa mọ́tò. Sẹ́mi pé yọ wà wọ kòtò, àtòrí pé nù sọ́lẹ̀ àwọn ní ká máa wo ibi tá a forí wa kàn, ká má bàa jẹ́ ni tí wọ́n máa jẹ́ pé gbogbo ntójú wa bá rí lọ́kàn wọ́n tẹ̀lé. Wọ́n máa wa mọ́tò yẹn bí khushu', pàápàá jùlọ kó tó wá jẹ́ ọ̀gá ńlá tí ń rí owó ńlá, àmọ́ tí ò máa ná láti tọ́jú ara rẹ̀. Ojú ó tì àbí òní tì? Yóò tì. Tó anabi sallallahu alaihi wasallam wọ́n fẹ́ fi àpèjúwe báwo ni ilé ayé ti ṣe jẹ́, wọ́n fẹ́ fi lélẹ̀ fún wa, nítorí pé ilé ayé tẹ́ rí yẹn, ó máa ń tàn yẹn jẹ, ó máa mú yẹn ṣiṣẹ́ púpọ̀. Gbogbo ní téèyàn bá ma bó ti ṣe ma, èèyàn gbé tayọ àyè rẹ̀. Ní téèyàn bá sì mọ bó ti ṣe tó, èèyàn ò ní fún níwọ̀ rẹ̀. Ilé ayé àmọ́ bó ṣe ma ló fi jẹ́ bàbàrà lójú tiwa. Aljanna àmọ́ bó ti ṣe tó ní ó jẹ́ ká fún ní ìwọ rẹ̀. Àwọn nǹkan méjì yìí máa dààmú èèyàn láàmú, àfi ká wá nǹkan tá a ṣe sí. Ilé ayé àmọ́ bó ṣe má àgbéláyà, aljanna àmọ́ bó ti ṣe tó kò jẹ́ ká máa ṣiṣẹ́ àti wọ̀. Bàbá ńlá fìtínà tí ń bẹ wájú wa nù. Ẹ wá wòye wàhálà tí ọ̀gá wa anabi Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe lórí àwọn àpèjúwe ọlọ́kan ọ̀jọ̀kan ọlọ́kan ọ̀jọ̀kan ọlọ́kan ọ̀jọ̀kan tó fi lélẹ̀ fún wa lórí bílé ayé ti ṣe máa bíntín, ká má bàa jẹ́ ó jẹ wá lérí ọjà. Nínú àdéhìí kan, ohun tó bá pé gbogbo ilé ayé yìí bó ti ṣe tó, ọba wúwo tó ọ̀kan nínú ìyẹ́ méjèèjì tẹ́ ẹ̀ fan níní, Allahu azza wa jal kì bá ti fún kèfèrí lómi kọ́pù kan mú bẹ́ẹ̀. Sẹ́wọ̀n kí wọ́n fi sọ fún wa pé ilé ayé ò sí kíni, kò já mọ́ nǹkan kan. Ẹni tó rí kò já mọ́ nǹkan kan. Ókè mi tí wọ́n á rí ńkọ́, kò yẹ kí n banújẹ́. Ẹni tó rí kò yẹ kó yọ ayọ̀ pọ̀rọ́. Ẹni tí ò rí kò yẹ kó banújẹ́, torí ń tó sọnù mọ́ lọ́wọ́ kìí ṣe nǹkan tó pè fún ká banújẹ́, torí kò já mọ́ nǹkan kan. Eléyìí tí bọ́ mọ́yàn lọ́wọ́ tó pè fún ká banújẹ́, tó pè fún ká dorí kodò, òun náà ní alìjẹ́nà. Tí alìjẹ́nà ọba ti bọ́ mọ́ ọ lọ́wọ́, kí ló wá fẹ́ máa bọ́ kàn jẹ́ sí? Nísìn ẹnìkan ni mo fẹ́ bùn ọ lẹ́bùn kan, ó wá dọ́dọ̀ rẹ̀. Nígbà tó dọ́dọ̀ rẹ̀, ó jẹ́ ẹ̀bùn tó fẹ́ bùn ọ, ọjọ́ mi ewúrẹ́ tewúrẹ́ rẹ̀ bí lánàá. Ìyá ewúrẹ́ ń kò jù róńdó lọ, bó lọmọ ò rí, ọmọ rẹ̀ ó rí bíntín. Ìyá róńdó, ọmọ bíntín. Wọ́n wá gbé ọmọ ewúrẹ́ fún ọ, kò ju ká pa àtẹ́lẹwọ́ méjèèjì.